Welcome back to my YouTube channel, The Voice TV Africa, where you have first class information about our celebrities and society update. Latest Alujo leleyi from Saheed Òṣùpá as he set for new album. Ṣé ẹ rí, tá a bá ń sọ̀rọ̀ nípa àwọn olórin Fuji ní Nàìjíríà àti ní abroad tí wọ́n ta lẹ́nu dáadáa, tí wọ́n sì tún mọ ká fi Yorùbá ìjìnlẹ̀ gbé orin kalẹ̀ kó tún wá dùn kí gbọ́ngbọ́n kan sí i dáadáa, kí tọmọdé tàgbà kí wọ́n máa wá máa tàdíreke, ọ̀kan pàtàkì ní Saheed Òṣùpá jẹ́ láàrin gbogbo àwọn tó ń kọ Fuji. Iwájú ní pẹ́pẹ́yẹ rẹ̀ sì máa ń kọ́mọ sí gbogbo ìgbà. Ṣé kí n má tàn yín, bí Saheed Òṣùpá ṣe ń gbáradì láti ṣe àwo orin tuntun tuntun ọ̀ṣàrà àti láti gbé àwo orin náà jáde fáwọn fans ẹ̀ ló tún ju lyrics kan gbàgbàrà jáde tí gbogbo àwọn èèyàn tí wọ́n sì ti ń yiri ẹ̀ wò báyìí. Ó ti jù ú lẹ̀ ẹ̀, mo máa play ẹ̀ fún yín, ṣùgbọ́n kí n tó play ẹ̀, ká tó rẹ́ran bí orin ó digbó, ká tó rẹ́ran bí ẹfọ̀n ó dọ̀dàn, ká tó rí olórin bíi Saheed Òṣùpá, ọ̀nà á jìn díẹ̀. Ẹ wo, ẹ má gbàgbé láti tẹ subscribe button àti láti on notification bell yín tẹ́yin ò bá tí ì ṣe bẹ́ẹ̀ sórí ìkànnì yìí. Mi ì ní dá yín lágara rárá. Ó yá, ẹ jẹ́ kí n play fún yín kẹ́ ẹ jẹ̀gbádùn ẹ̀ dáadáa. Ṣùgbọ́n ẹ má gbàgbé láti drop comment yín sábẹ́ comment section fídíò yìí. Kí ni view yín? Kí lẹ feel nípa orin yìí? Báwo lẹ ṣe gbọ́ ọ sí? Báwo ló ṣe rí lọ́dọ̀ tiyín?
Ò takò rawọ́ ìràwọ̀ ní ọ̀fẹ́ tòṣùpá ò báyé ṣe rí ni, kò sí ntẹ́nìkan lè ṣe sí. Ènìyàn tí ò fẹ́ tènìyàn tó lóun fẹ́ràn ọmọ ẹni, inú láyé wà, ìkà ní òun ẹ fura sí. Ibi ọba bá lọ máa bá bẹ̀ wá ẹ, ibi ọba bá lọ máa bá bẹ̀ wá ẹ. Àwọn ọ̀rẹ́ méjì ń dènà dera ẹ, ọmọ ìyá méjì ń dìtẹ̀ ara. Gbìyànjú níra ẹni ọ̀rẹ́, má gbójúlé nìkan èèyàn ò ṣe gbójúlé, má gbójúlé, má gbójúlé nìkan èèyàn ò ṣe gbójúlé. Ayé mewúrò wọn fi rò fọ́ ẹ, ayé jẹ wúrò wọn fi jẹ̀bà, nígbà tán jẹ wúrò tán jàdù tán. Wọ́n péwé tọkọrọ tó máa sínú oko, wọ́n péwé tóko, wọ́n péwé tókòrò tó máa sínú oko. Kí ni tó jẹ́ kojú àgbà fi jìn kòtò? Òun ojú rí, òun ojú rí mojú àgbà di kótópó. Kí ni tó jẹ́ kó rí àgbà pa èèyàn mọ̀? Òun rírọ́, òun rírọ́, òun làgbà ṣe pa lórí. Kí ni tó jẹ́ kí inú àgbà gbìngbìn nìkin? Ọ̀rọ̀ tó gbé, ọ̀rọ̀ tó gbé mi tó sọ ló múnú kún. Ṣùgbọ́n ní ọba tí ń bá rìn má fura, ẹni afurasí máa ló gbà káyẹ̀ra. Ẹni ọba tí ń bá rìn má fura sí i, má fura, ẹni afurasí máa ló gbà káyẹ̀ra. Bọ́mọdé bá ń bẹ̀rù òkùnkùn kò yẹ ká bá wí, tágbà bá wá ń takò mọ́lẹ̀ ló yẹ ká fura. Bọ́mọdé bá ń bẹ̀rù òkùnkùn kò yẹ ká bá wí, tágbà bá wá ń takò mọ́lẹ̀ ló yẹ ká fura. Ṣẹ́rílẹ̀ ayé tàwa yìí, Ọlọ́run ló mẹ́ni efẹ́ ni. Ayé tàwa yìí, Ọlọ́run ló mẹ́ni efẹ́ ni. Èèyàn lè ọ̀rẹ́ awẹ́ ò máa fọkàn tán fún wọn, èèyàn lè ọ̀rẹ́ awẹ́ ò máa fọkàn tán fún wọn. Ojú làkàn rí, wọ́n kú lè má fọkàn tún fẹ́ wa. Ojú làkàn rí, wọ́n kú lè má fọkàn tún fẹ́ wa. Bẹ́ẹ̀ nìkan rẹ́ni kejì jẹ́ kò rere jẹ pẹ́.